Hallelujah. Ohun kan pàtàkì tó tún yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa ò ní wípé kí tiẹ̀ ní ìdí tó jẹ́ wípé Ọlọ́run fi máa ń ṣiṣẹ́ ìyanu? A mọ̀ wípé Ọlọ́run fẹ́ wa. Bíbélì tiẹ̀ sọ fún wa wípé ìfẹ́ ni Ọlọ́run. Ó tún sọ fún wa wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fọwọ́n bí rẹ̀ nǹkan sọ fún wa, gbogbo wa la mọ̀. Nítorí náà, a mọ̀ pé Ọlọ́run fẹ́ wa, a sì mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ló máa ń fà, ló máa ń sún débi wípé a fẹ́ ṣe ìwòsàn fún wa. Ṣùgbọ́n kí ni pabambarì ìwòsàn àti ìfarahàn agbára Ọlọ́run gan láàrin onígbàgbọ́, nípàdé onígbàgbọ́ tàbí àti Ọlọ́run máa ń ṣe fún gbogbo ènìyàn? Kí ni ìdí ẹ̀? Ẹ jẹ́ ká lọ wo inú ìwé Lúùkù, ìwé Lúùkù orí 10, tá bá kà láti ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 16. Ó kà báyìí, ó sọ wípé, ègbé ni fún ìwọ Kòrásìnì, ègbé ni fún ìwọ Bethsaida. Ẹ jẹ́ kí n dákẹ́ yín báyìí díẹ̀. Ẹ rò pé tí n bá sẹ́nu kù yín báyìí, á dàbí ìgbà wípé bóyá Jésù Kristi ń gégùn fún àwọn ìlú yìí ni, ṣùgbọ́n kò ń ṣe pé ó ń gégùn fún wọn. Ó ní nǹkan kan tí Jésù Kristi fẹ́ fàyọ, ó ní ẹ̀kọ́ kan tí Ọlọ́run fẹ́ ká kọ́ nínú ẹsẹ̀ yìí. Nítorí náà, ẹ jẹ́ ká fọkàn sí ẹ̀kọ́ yẹn. Máa tún kà. Ó ní wípé ègbé ni fún ìwọ Kòrásìnì, ègbé ni fún ìwọ Bethsaida, nítorí ìbá ṣe wípé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú yín ní Tírè àti Sídónì, wọn ìbá ti ronúpìwàdà lọ́jọ́ pípẹ́ sẹ́yìn, wọn ìbá sì jókòó nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú. Ṣùgbọ́n yóò sàn fún Tírè àti Sídónì ní ìgbà ìdájọ́ ju fún yín lọ. Àti ìwọ Kapernaumu, a ó ha gbé ọ ga dé òkè ọ̀run? A ó ha rẹ̀ ọ́ sílẹ̀ dé isà òkú. Ẹni tí ó bá gbọ́ tiyín, ó gbọ́ tèmi. Ẹni tí ó bá sì kọ̀ yín, ó kọ̀ mí. Ẹni tí ó bá sì kọ̀ mí, ó kọ̀ ẹni tí ó rán mi. A ó rí báyẹn pé Bíbélì sọ fún wa ní báyìí, Jésù Kristi ló sọ fún wa ní báyìí wípé ìbá ṣe wípé iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí òun ṣe nínú àwọn ìlú yẹn tó ń pè ní Bethsaida àti Korasini, wípé àwọn ìbá ti ronúpìwàdà, wípé tó yẹ pé iṣẹ́ tí òun ṣe ní báyìí tó ń bá ṣe níbòmíràn, wípé wọn ìbá ti ronúpìwàdà. Ìyẹn ni wípé nǹkan tí Jésù Kristi ń rò gẹ́gẹ́ bí èso iṣẹ́ agbára, èso tó yẹ kí iṣẹ́ agbára àti iṣẹ́ àmì kó ṣe, òun náà ni wípé kí àwọn ènìyàn lè rí, kí wọ́n lè ronúpìwàdà. Á sì rí wípé tá a bá wò dáadáa gan, á rí pé eléyìí gan ni ìyàtọ̀ láàrin ojúlówó iṣẹ́ ìránṣẹ́ àti àwọn alálùpàyídà. Ìyẹn ni pé eléyìí ni ìyàtọ̀ láàrin ojúlówó ìyanu tí ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá àti àwọn ayédèrú. Ìyàtọ̀ láàrin méjèèjì nìyẹn, nítorí pé àwọn ayédèrú wọ́n kàn fẹ́ ṣiṣẹ́ ìyanu ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé ṣé mọ̀ pé ibi tí wọ́n bá ti ń ṣiṣẹ́ àmì, tí wọ́n bá ti ń ṣiṣẹ́ ìyanu, èrò máa ń pọ̀ ńbẹ̀ gan. Bẹ́ẹ̀ ni èrò máa ń pọ̀ ní irú ìjọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa rọ́ wá, ni wọ́n máa tú wá bí omi, nítorí pé wọ́n fẹ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn ò. Tá bá wò dáadáa, nǹkan tọ́lọ́run fẹ́ ni pé kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn, nǹkan tó yẹ kó yọrí sí ni pé kó yọrí sí ìrònúpìwàdà, kó yọrí sí wípé àwọn ènìyàn wọn á wá bẹ̀rẹ̀ sí tẹ́tí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé ṣe rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, lóòótọ́ lóòótọ́ Ọlọ́run fẹ́ wa, ó fẹ́ tán ìṣòro wa. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run máa ń lo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu fún ni pé ó máa ń fi ń polongo ọ̀rọ̀ rẹ̀ ni. Ó máa ń fi ń polongo ọ̀rọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2. A rí wípé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀, a rí pé nígbà tí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ náà ni pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí péjọpọ̀. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí péjọpọ̀, nǹkan tí Pétérù wá ṣe, ó fi ìfẹ́ Ọlọ́run hàn wá nínú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Pétérù dìde wá bẹ̀rẹ̀ sí sọ fún wọn nípa bí Jésù Kristi bó ṣe kú, bó ṣe jíǹde. Ìyẹn ni pé ó bẹ̀rẹ̀ sí sọ nípa ìyìn rere fún àwọn tí wọ́n péjọpọ̀ láti máa wò wọ́n, àwọn tí wọ́n pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣe kàyéfì fún. Ó bẹ̀rẹ̀ sí sọ nípa rírì oore Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, nípa bó ṣe jí Jésù Kristi dìde, bó ṣe yẹ ká ronúpìwàdà, bó ṣe yẹ kí á gbàgbọ́ nínú àjíǹde Kristi. Ó bẹ̀rẹ̀ sí sọ nípa nǹkan tá à ń pè ní ìyìn rere. Ìyẹn ni pé ibikíbi tá a bá ti ń ṣe iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì, tó yẹ pé ìyìn rere ò wọ́pọ̀ ń bẹ, tó yẹ pé ìyìn rere ò fẹsẹ̀ múlẹ̀ ń bẹ, kí àwọn èèyàn lè gbàgbọ́, kí wọ́n lè di àtúnbí, á rí i pé bí ìgbà tí wọ́n bá kàn fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ṣòfò ni. Nítorí náà, nǹkan tí Ọlọ́run ń retí Nínú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ohun gangan ni ìrònúpìwàdà. Tá a bá fẹ́ wò ó pé irú ibi tí wọ́n ìyanu ti ń ṣẹlẹ̀ yìí, ṣó yẹ kí n lọ àbí kò yẹ kí n lọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, nǹkan tí a kọ́kọ́ máa wò náà ni wípé kí ni nǹkan tí wọ́n ń wàásù? Ṣé nǹkan tí wọ́n ń wàásù ń bẹ̀, ṣé ó ń jẹ́ kí àwọn ènìyàn, ṣó jẹ́ kí wọ́n di àtúnbí, ṣó ń jẹ́ kí wọ́n di onígbàgbọ́, ṣó ń fi ẹsẹ̀ wọn rinlẹ̀ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì? Tá a bá wo inú ìwé Jòhánù náà, tá a bá wo inú ìwé Jòhánù orí 4 láti ẹsẹ̀ 53, Jòhánù orí 4 láti ẹsẹ̀ 53, ó sọ fún wa, ó ní pé bẹ́ẹ̀ ni bàbá náà mọ̀ pé ní wákàtí kan náà ni nínú èyí tí Jésù wí fún un pé ọmọ rẹ̀ yè, òun tìkára rẹ̀ sì gbàgbọ́ àti gbogbo ilé rẹ̀. Ṣàrí báyẹn, ó ní pé òun tìkára rẹ̀ sì gbàgbọ́ àti gbogbo ilé rẹ̀ nígbà tí ó rí iṣẹ́ ìyanu tí a ṣe nípasẹ̀ Kristi. Kí ló ṣẹlẹ̀ ní pé ó yọrí sí ìgbàgbọ́ nínú Kristi àti gbogbo ilé rẹ̀. Tá bá ka inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, gbogbo ìgbà tí iṣẹ́ ìyanu bá ṣẹlẹ̀, nǹkan tó máa ń yọrí sí náà ni pé àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí í gbàgbọ́. Ṣùgbọ́n tó bá ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ báyìí ni pé láyé òde òní, oríṣiríṣi àmúlùmọ́là, oríṣiríṣi ayédèrú, oríṣiríṣi àwọn alálùpàídà ni wọ́n pọ̀ tó jẹ́ pé wọ́n kàn ń ṣe bí ìgbà pé bóyá pé òjíṣẹ́ Ọlọ́run tòótọ́ ni àwọn ni. Bá tẹ̀sí lè mọ̀ wọ́n náà ni wípé a rí wípé iṣẹ́ ìyanu yẹn gangan ni wọ́n ń dojú kọ, iṣẹ́ ìyanu yẹn gangan ni wọ́n ń gbójúlé, iṣẹ́ ìyanu yẹn nìkan ni nǹkan tí wọ́n máa sọ nípa rẹ̀. Ṣùgbọ́n bóyá bí àwọn ènìyàn sì dàtọ̀ bí nípasẹ̀ iṣẹ́ ìyanu yẹn kò ní jẹ́ nǹkan tó jẹ wọ́n lógún, nítorí pé kò ń ṣe nǹkan tí wọ́n ń wá nìyẹn. Bá a ṣe ń mọ àwọn